فطوباك إن كنت من أمتي، فطوباك إن كنت من أمتي، تحب الصحابة والمصطفى، تحب الصحابة والمصطفى. فطوباك إن كنت من أمتي، تحب الصحابة والمصطفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Lákọ̀ọ́kọ́ náà, oníta kọ́ yìí, àfi yìí náà ti bàbá wa gbà olókè mímọ́, agbógunmátì, àfọ olódodo, àfáàrẹ tó yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀wà, àfáà tó túnlù ṣe, tó torí ṣe, tí ò borí jẹ́, tí ó wùwà ìpè, tí ìṣẹ́ tí wọ́n ń kù lépè, tí wọ́n ń fẹnu bàjẹ́ káàkiri. Ẹni àpọ́nlé ni wọ́n, hayyan wa maitan. Ta ló ń tàn? Al-Sheikh Al-Allama Adam Abdullahi Al-Aluri Al-Ifriqi Al-Alami, rahimahullah. Náà inú àwọn orúkọ tí mo ti máa rí ní Facebook, ah, yóò ní ìmọ̀ ìṣojú lọ́yìn pọ̀, mo gbádùn ẹ̀ pọ̀. Ah, bí mo ṣe kàn láàárọ̀ mo ní ẹ́ ilé ìgbẹnu tán o, ìyá sì máa dún yẹn ẹ̀ serious, ilé ìgbẹnu tán o. Ah, eléyìí ibú lẹ tó bá wọn sàábé. Ah, ṣó lórí ibú wa kọ ni? Ẹ jọ gbólóhùn olórí ibú lẹni bá wọn sàábé iṣẹ́ àmù ni mutilaku ni, kì í ṣe mọ̀kọ́ yíyàdù. Wọ́n túlẹ̀ ni wọ́n lẹ́lẹ́fọ́ o, ó ní ìhó ẹ̀fọ́ òun yìí máa ṣe tẹ̀tẹ̀. Olórí ibú lẹni tó bú sàábé, ẹ ń bá bú sàábé ànábì kò ní í dáa fún. Àdàbíyà òsunkún, màdí òsunkún, àwọn ìsìláhì òsunkún, àwọn dáwà ń bàdàn òsunkún, hàráṣì òsunkún, amúnigun òsunkún. Ó ṣe jẹ́ ìlẹ̀ ń ké tí ìbáṣepá burú yẹn wà lọ́wọ́ yín lóòótọ́. Ṣé ẹ rí, ẹ mọ̀jà tanra wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dìfẹ́ǹdì ọkùnrin yìí, you go explain taya ni. Torí pé Ọlọ́run ọba àdẹ́dà ó ní ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ọlọ́run bẹ́ẹ̀ bá fẹ́ bá yẹn fọwọ́sowọ́pọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ cooperate pẹ̀lú yẹn, ẹjọ́ dórí ìbẹ̀rù Ọlọ́run àti ìpayọ̀ Ọlọ́run, ẹjọ́ jẹ́ dáadáa. Ẹ má jẹ́ dórí ẹ̀ṣẹ̀, ìbalẹ̀ jẹ́, ìgbéraga, òdó. Ẹ má jẹ́ dórí yẹn lẹ́mọ̀ fọwọ́sowọ́pọ̀ lé lórí. Kí ló ṣe yín? Kí ló dé tí gbogbo yẹn bá ti wá sọ̀rọ̀, ẹ ti wá sọ̀rọ̀ ayín dáadáa dìgbò lúgì, gbogbo èèyàn lẹ́fẹ́ bá ṣọ̀tá? Kí ló dé? Wọ́n ní bí èèyàn 10 bá dúró, tẹ́nìkan wá ní ó wá yọ kúrò láàrin wọn, wọ́n ní ẹ̀rọ àwọn wèrè mẹ́sàn-án, ta ni ò mọ̀ pé òun ni wèrè? Ẹ wá sọ̀rọ̀ ayín dàdán o. Ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà sọ̀rọ̀, tẹ bá rí bí nǹkan ṣe ń àfà, kódà kò gbọ́dọ̀ máa àdírẹ́sì kèfèrí bẹ́ẹ̀. Ah, kìnìkan kìnìkan, torí pé kíni? Torí pé àfà sọ tó yọ Ọlọ́run àtànábì rẹ̀ nù, kó má da fẹ́ni tí wàá ń bínú sí i. Òdodo àwọn sábẹ́ ẹni àkọlé ni wọ́n, kó má da fẹ́ni náà. Ẹ̀rọ ọmọ yìí tiẹ̀ ó ní àlìpáńdà wí àbí kí ló pe rẹ̀, kò ní ìtumọ̀ ń tiẹ̀, kò ní ìtumọ̀. Ajá Felix ni bí ṣe máa gbóhùn tiẹ̀ nìyẹn. Ó ní wọ́n ń ṣí pé ẹgbọ́.
Mọ́sí àbí tiẹ̀ èpè ni mi ìnà bí mọ́sí àbí dà yín pọ̀ pé ojú ọ̀nà lè kí ó nítorí mùdírù àjígini náà táwọn náà bá jáde èpè, àfáàmú bí ọyá jáde èpè, ẹ̀sà òkè jáde èpè. Àṣẹ kọ́ ni jẹ́ kó rí ẹ lọ pé wọ́n ń sọ̀rọ̀ Felix Nola, wọ́n á ní kó jáde fún debate. Ìwọ ń sọ̀rọ̀ Felix Nola tí bàbá àlùbáríkà yanjú, ìwọ òwò fẹ́ sọ̀rọ̀ Felix Nola. Àwọn mọ̀sọ́dìrù tó jẹ́ mọ̀sọ́dìrù Islamiyya kò tí ì yé ẹ, ó fẹ́ wọ mọ̀sọ́dìrù Nasraniya. Ọmọ wàhálà ó gọ ní o. Ọ̀rọ̀ nǹkan tó ń dà wọ́n láàmú àgọ́ ló ṣe ń dà wọ́n láàmú. Lọ́rọ̀ bí tó bá wọ̀ ẹ́ náà, mo wá sọ fún ẹ pé òkè mú dẹ̀lílù kan wá sahih sabit nínú sunna awil asar tó sọ fún wa wípé aláǹtakùntakùn di ojú wà nábì, táwọn tó fi di pé àwọn èèyàn kan tú ọmọ tún àyà yẹn pé aláǹtakùn wa takùn di mà táwọn kìnìún wá débẹ̀, àwọn kèfèrí ọwọ́ akẹ́kọ̀ọ́ aláǹtakùn takùn di most.
Ti fi rọ́jò àfáà yín, ẹ̀yin ọmọ Felix Nola, Ọmọgọ ẹ̀ ní ó mọ̀ kù, kí ni ó pa àwọn tí ń tẹ̀lé bàbá alájá tẹ́lẹ̀? Ẹ nítumọ̀ rárá. Ṣé wọ́n ń bẹ̀ sọ̀rọ̀ aláǹtakùn nísìnyí? A ní ó sọ̀rọ̀ Abubakar àti Felix Nola, ibo ló ti jọra wọn? Ìyẹn aláburú gbogbo yìí wá ń pariwo Ọlọ́run àtànábì rẹ̀ ló gbẹ̀yìn ṣe pé torí ṣe èpè lẹ́ ń ṣe. Tẹ́ ẹ̀ bá wúwo èpè, kí ló ń bà yín lẹ́rù ń bẹ̀? Lẹ́fọ̀ọ́ àmọ́ ìpè àwọn kìíní ò nítumọ̀. Ẹ mọ̀ rí àwọn ìpè àwọn ọmọ mọ́ríkàsì, àwọn ìpè bantubantu bọ́n ṣe ń kú fún mi náà, kó àfa àkútúbí náà, kó àwọn àfọ onísọ́nà, torí pé àfa yín pé kó jáwọ́ ń bí àánú tó ń tì yín lọ yìí. Ẹ mọ̀ rí lójú screen tí ó mọ̀ display nísìn. Ok, so tọ́lọ́run àtànábì bá gbé yín ṣépè, ṣé ká ṣàdúrà fún yín? Iṣẹ́ ọwọ́ yín ṣépè fún yín. Kẹ́tà ń feel attacked. Man sabba ashabi fa alayhi la'natullah. Wá sọ èpè tá a kọjú sẹ́nìkan ṣẹ́ rí bí ìbá ṣe pa tó àyà Kùránì àbí hadith. Ó lè pè náà ṣẹ́ kìíní kan ṣe wà ń bẹ yá kìíní kan, ó sọ ẹgbọ́ lẹ́nu, ẹ ṣàgbọ́ lẹ́nu ẹ̀. Èpè tá a ṣẹ́ rèé, ẹ máa gbọ́, tó bá jó èpè lóòótọ́, ẹ dájọ́. Man sabba ashabi fa alayhi la'natullah. Ẹni ó bá bú sàábé mi, ìgbéjìnà sí kí Ọlọ́run kó máa bá a. Lánàá dẹ̀rẹ́ gbogbo orí burúkú ló kó sínú. Àbí ó ṣáà ti wá bá wa lórí TikTok láì mọ iye ìgbà tọ́lọ́run ti fi ẹ̀ṣẹ̀ sí níbi pé o fẹ́ defend Felix yìí náà ni. Ìwọ́n wá ń sọ jákujàku ìwọ̀n èyí tó tiẹ̀ ń sọ wí ọ̀rẹ́ kan ní Jordan, ìyẹn gan mọ̀ òròmọdé tiẹ̀ ò mà wòdì yẹn mà ṣá. Ṣó ti alájọṣe dẹ̀ ní gbogbo wa, ọ̀rọ̀ àfọ àwọn yìí náà ni àwọn ò dẹ̀ ní compromise. Nuhibbu shaykhana wal haqqu ahabbu ilayna min shaykhina. Ẹ wà máa wá ọ̀nà tẹ́ ṣàfi máwọn èèyàn wálẹ̀, ẹ mọ̀ wá ṣírí, ẹ mọ̀ wá ibi tó kù sí, ẹ mọ̀ wá ẹ̀ tẹ́ ẹ lè gba information bú lẹ́nu ẹ̀. Ẹ dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán yín kìíní. Ṣé n tá ń pè yín sí nìyẹn? N tá ní kókò bó yín bọ̀ kọ́lẹ̀ ń bọ̀. Àní ẹ jáde wá, ẹ wá clarify fáyé pé ànulẹ̀ ń fọ́n sí gbòòrò. Àbà. Òkè kí ló ń dùn yín bíi pé wọ́n kù yín lépè tọ́lọ́run ọba àlékí ọlá kù yín? Ó dáa ń ṣe ká sọ fáfáà tí ń ṣẹbọ, tí ń gé orí àwọn èèyàn ṣòwò, tí ń pidán pé la yuflihu sáhìrù haythu ata, òpìdán ò ní jèrè, ṣàwàlà ṣépè fún. Torí nǹkan ní kiri, wọ́n máa ṣépè èpè èpè, ẹ̀ ń wá emotion ní ẹ̀ kan, ẹ ti lulẹ̀ tipẹ́, ẹ̀ nítumọ̀. Èmi ti ń béèrè ẹ wọlé yìí àti ìkejì rẹ̀, àwọn ọmọ bàbá ní kinní kan tó pera wọn nìyẹn. Mo wá tún sọ fún yín, ẹ sọ ẹnìkan sẹ́ tó kiri ẹ̀ mọ́kùnrin yàtọ̀ sí bàbá olóríire tàná tá a mọ̀, bàbá àlùbáríkà. Adama Adama alia lórí, Adama Adama alia lórí, ya Rabbana ya Ilahi, ìgìfìrí li Sheikh Iliya lórí, alhiqu bis salihina fi zumuratil mursalina. Àfọ àwọn ọlọ́ba wa kẹwọn. Àwọn bàbá àtàná ti lọ. Torí lè ní ìṣe ẹsùn ẹnìkan tí ń kiri ẹ pé ọmọ bàbá kan lòún jẹ́, tí sì ń tú ẹ̀sìn ṣe. Ẹ gbọ́ látẹnu eléyìí.
Lọ pa ànẹ́bì, wọ́n fẹ́ pa ànẹ́bì, tọ́pìkì ọ̀tọ̀ lèyí nì, tó sì já sí pé àkọọ́lẹ̀ tíra àwọn àfáà súnnà gbé pé lára àwọn tí wọ́n fẹ́ lọ assassinate ànẹ́bì ńjọ́ náà, nínú wọn ni Abubakar, Umar àtàwọn míì. Ọ̀rọ̀ ọjọ́ míì nù ni. Kódà tí Uzaifa tó sọ nínú ọ̀rọ̀ pé wallahi, mo fọlọ́wọ́n ọba mi búra, àwọn tí wọ́n fẹ́ lọ pa ànẹ́bì jẹ́ pé ní wọ́n fi nǹkan bójú mọ́ imú wọn báyìí kán má bàa rójú wọn. Ó lábùbákàrí ń bẹ́m̀bẹ́, ó ní Umaru ń bẹ́m̀bẹ́. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, fi kútùbí sunan, nínú tíra àwọn àfáà súnnà ló wà. Bó ti ẹ̀ já sí pé Ibn Hazmi nínú tíra wọn, àwọn fẹ́ dọ́gbọ́n sí wọ́n ní fasakitun, ọ̀rọ̀ ìníkọ́ wọ́lá ọ̀rọ̀ ìníkọ́ ń padà wábẹ̀ takọọ́lẹ̀ àwọn àfáà súnnà gbé.
Lillahi wa inna ilayhi raji'un. Mr Felix, ṣé wọn náà ti ń rántí bọ̀ tán ẹ̀ báyìí? Ìwọ ló gbé àwọn ọmọ ìlẹ́yìn, ìwọ ló gbé wọn lẹ́yìn sáwọn sàbí ànábì. Kéèyàn ó lanu òfò lágbárí pé mi tí ẹ lè pé wallahi kíbi náà Ọlọ́run bá ògbòrò ṣẹ́ẹ́rì bí tẹ́ ẹ bá dé yìí, a ti mọ̀ pé ẹ fẹ́ gbà, ẹ fẹ́ ná ìmọ̀, ẹ fẹ́ máa fagídí irun mọ́ lọ bẹ́ẹ̀ náà àtàwọn ẹni àánú tó ń tẹ̀lé yín. Àwa ní ẹ kó yàwó, ẹ kọ́ mọ gbogbo tẹ́ ẹ bá ní ẹ kó jáde, káwa ní kí ìbínú Ọlọ́run tí ò ní wọn láíláí kó bẹ́ẹ̀ tí bá ń parọ́ náà wà tí yín. Ní tó kù tó ní tó yẹ yín nìyẹn, tí táwọn ò bá tí ì fi kankan nu yín jófin, Kí ìbínú Ọlọ́run yẹn sọ̀kalẹ̀ lójú rẹ̀ kí gbogbo ayé rí. Ẹ ní dáwọ́ bí aburú tẹ̀ ń ṣe yẹn. Kí yẹn dẹ̀ ní audacity sáwọn sàábí ànábì. Ó wà nù kútùbù sunan, sọnù kútùbù sunan tó wà. Ibn Asmi ṣé sìn ló wà ń bẹ̀? Àdánwò alẹ́ yìí kéwù yẹn náà. Àìrí pé gbà ní tó dàrú mọ́ lọ́wọ́ ní kí ni fàṣà ìtùn kọ́ọ̀fù àti tọ̀. Ó wá lọ ń tu sí káàfù àti tà. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Aládánwò ní yín sẹ́. Kéwù yẹn náà zero ìgbéraga. Wàfà raise to power 1 million ní ibi ìgbéraga. Wọ́n fi ṣe yín ni. Saheed, orúkọ rẹ ti di opposite báyìí pẹ̀lú ibi tó lọ tẹnubọ̀ yẹn. So àwa kọ́ la wá ṣépè. Ànábì ni a sọ fún yín pé gbogbo yín yẹn tẹ́ mẹ́nu àbùkù kan àwọn sàábì ànábì wa, àti bí tó ti bẹ̀rẹ̀ àti bí ó tún padà parí sí, ó jẹ́ dúdú ni o, ó jẹ́ funfun ni o, gbogbo tó bá wù kó kiri ẹ mọ́ Ọlọ́run. Ànábì ní kígbe tí nàṣí kí Ọlọ́run máa bá yín, ẹ wà á máa jarun pa inú ọmọ bí náà ni. Torí kò sẹ́ni tó rí comment tí yín náà ń bì kan àfẹ́pẹ́. Àwa wà fún yín lépè látọ̀dọ̀ wa báyìí. Ànábì ló fún ẹ lépè, bó ṣe wá bọ́m̀bẹ̀ láì tú bá já máa wò. Àbí tẹ́lẹ̀ yìí aládánwò promax, òun kàn lanu gbàgántì ẹni ẹgbọ́rọ̀.
Má ṣe bọ gbogbo àwọn àfáà yìí, wọ́n ní nǹkan lọ́wọ́. Ẹ má jẹ́ nìkan tàn yín. Nígbà tó àfáà wa yọba wa jáde jọba ní ẹ má sóògùn, irọ́ ni bàbá yìí ń pa o. Ń bẹ ẹdọ́dọ̀ rẹ̀, nǹkan ń bẹ lọ́dọ̀ ẹ̀.
Orí Jákèmọ́lù ti dàrú.
Gbogbo ẹ̀ làwọn tó bí àwa ti ṣe bá wa. Èmi ò lè bá tọmọ mi jẹ́. Kò lè wá dùn ní kí n wá mú máìkì ń ta kí n wá nígbà náà ẹnìkan má sóògùn kíní kan ní Muhammad azala anabi gan fúnra anabi gan sóògùn.
Èyí ń bú àwọn sàábì ànábì, eléyìí ń fi rẹ́dẹ̀ẹ̀dẹ́ rí ànábì lára. Ànábì ṣoògùn lẹ́nu eléyìí, kì í ṣoògùn wòsàn ní sọ, oògùn dání sọ o. Ẹ ṣá palẹ̀ mọ́ àgàtẹ́ fi jókòó nù náà. Bẹ́ẹ̀ bá ti ń palẹ̀ mọ́ bínú Ọlọ́run náà látàyé, ẹ mọ̀ wá palẹ̀ mọ́ àgàtẹ́ fi jókòó nù náà àti bínú Ọlọ́run tí ó bá yín. Kí ló dé? Àríhùnà ẹja sinmi. Kí ló dé? Sẹ́yìn nìkan ni wọ́n fi ṣẹ́yìn ni ẹ̀. Ẹni bú sàábé kò ní ní sinmi, ewé ojú omi kì í ní sinmi. Ẹni bú sàábà kò ní ní sinmi, ewé ojú omi kì í ní sinmi. Gbogbo èèyàn ẹ ti sọ̀rọ̀ ta. Ọmọ àfa ńlá àfàwọ̀ Adam, ọlọ́ba aṣẹ́dá fàáfàá náà, wọ́n sọ̀rọ̀ yẹn pẹ̀lú àgbékalẹ̀ pẹ̀lẹ́kọ̀ọ́. Àdánwò tó bá yín ni pé ẹ̀wù lẹ̀ fẹ́ gbà. Wọ́n ní kọ́lọ́gbọ́n sọ 20, kámòye sọ 600. Ọ̀rọ̀ kan náà lálágídí tí yóò sẹnu mọ́ ànígbà o, àníkan o. Ẹ fẹ́ dọ̀gá lórí òdo, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ní ìtumọ̀. Ẹ ṣe ẹgbẹ́jẹ́ ẹgbẹ́jẹ́ ẹgbẹ́jẹ́, gbogbo ayé ti mọ̀. Àwa ni ẹ sórí èpè tẹ́ ń gbà lọ wo fídíò, àwọn fídíò mi yẹn, 99.9% comment tó wà ń bẹ̀, wọ́n ń ku ọ̀gá yín lépè ní. Ilẹ̀ ti mọ̀, ó rí ní ó rí username yẹn ni username tó ń ṣáná, username albarka. Eléyìí ibúlẹ̀ ní búṣà abẹ́ ẹ kéku ní gbogbo ẹ̀yìn ọ̀tá súnà. Ó ti rí olórí burúkú lẹ́ni tó búṣà abẹ́ àwọ̀ wá dárúkọ èèyàn. You go cry tire. Wọ́n ajaban liman qila fi khayr wa laysa fi khayrun kayfa yafrah. Wọ́n ń pè yín ní ìtẹ́ ẹ̀jẹ̀, wọ́n yìn yín, wọ́n sà yín nínú ọkàn yẹn dẹ̀ mọ̀ pé aburú lẹ̀ ń ṣe, kí ló múnú yín dùn? Wa ajaban liman qila fi sharrun wa laysa fi sharrun kayfa yaghdab. Ó tún ṣe nílé mọ́ ẹ̀ ń pa àwọn ẹ̀ ń pè wá lórúkọ dáa jẹ́, ẹ̀ ń bà wá lórúkọ jẹ́, torí pé kí ni? Torí pé àdín lọ́rùn kẹ́ má ṣàbùrú lórí ẹ̀sìn Ọlọ́run. Ẹ́ bàbá Ọ̀túnba, Ọ̀túnba àwọn mùmú tó yẹ kí yẹn náà tún gbọ́n, Ìrákìtì, Abdullahi ọmọ Ìrákìtì, òun náà ó tún tẹ̀ lọ́rẹ̀ rẹ̀ wọnú àánú. Ọlọ́run bí gbogbo yín léèrè, wàlọ́ọ̀hì. Àwọn àlùsùn náà ẹ wá fẹ́ sọ ẹ̀sìn Ọlọ́run di géèmù, kò dájú pé bá Ọlọ́run dáadáa, àfi tẹ́ bá túbà lókù. Òun náà tún ó tún ẹ mọ̀ pẹ́lẹ́gbẹ̀ẹ́ torí ẹ̀mọ̀ kẹ́ tó bá ti sòótọ́ ọ̀rọ̀ báyìí, àdánwò ti dé nìyẹn. Ìmáàmù Ọ̀fà ẹ ti mú balẹ̀ báyìí, àfáà Ádámù, àfáà ńlá ẹ ti mú balẹ̀, tọ̀hún náà ti dá wákà báyìí nísìnyí o. Nínú àwọn ará àsàlẹ̀ ọjà ó ti dá wákà, ẹ tún mú un náà balẹ̀. Nígbà yẹn bá tí tẹ́ ẹ bá ní tẹ́ jẹ mọ́, fanáàrù ta'kulu ba'daha, ẹ máa wá jẹra yín. Ṣe lára dánwò ní ni bẹ́ẹ̀ wá fẹ́ bẹ́ẹ̀ kọ́, àwọn ọmọ yẹn àwọn sàbí ànábì, àwọn ọmọ àmọ́ tọrọ kẹ́ fún wọn. Ṣèkẹ́ṣekẹ́ fànàbí Muhammad, Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀.
Látàyè títí dé kíyámà. Tó bá ti di bí ìmọ̀, ẹ mọ̀ wá sá káàkiri, ẹ mọ̀ ní point, ẹ mọ̀ bá àwọn èèyàn lórúkọ jẹ́, mọ̀ ṣe jákujàku kiri. Ṣé yẹn náà bá yín sọ? Ilẹ̀ ti mọ́ bá yín. Ẹ kú òǹbí òṣì, ẹ kú òǹbí òdo, ẹ kú òǹbí òdo ní jákujàku yìí. Àfáàrí òbúsà abẹ́ jáde wá, kò búsà abẹ́ ká wá pílẹ̀ àwọn fídíò sí ẹ̀ fún ẹ. Tó bá ti wá gbà, ká wá ní kí ìbínú Ọlọ́run bó kù lọ́nà àwọn méjèèjì. Assalamu alaikum.